Ni a kì í pòkùṣù ẹni pòkùṣù àbókùṣù rọrùn. Má ṣe ilé ayé ní gbé ó ṣe é tán ó dáa pọn. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Ajá tí ó sọnù kò ní gbọ́ fèrè, ọlọ́dẹ gúnugún ṣe ó pa lórí àkàlà ṣe ó yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Àgbàmúréré ṣe ó yọ owó lórí sàn sàn sàn. Má ṣe má ṣe o, ayé ní ń gbé. Má ṣe má ṣe o, lọ́rọ̀ àgbà. Èèwọ̀ ni má ṣe o, ti dèèwọ̀. Má ṣe má ṣe o, ayé ní ń gbé. Má ṣe má ṣe o, lọ́rọ̀ àgbà. Èèwọ̀ ni má ṣe o, ti dèèwọ̀. Má ṣe má ṣe o, ayé ní ń gbé. Má ṣe má ṣe o, lọ́rọ̀ àgbà. Èèwọ̀ ni má ṣe o, ti dèèwọ̀. Má ṣe má ṣe o, ayé ní ń gbé. Má ṣe má ṣe o, lọ́rọ̀ àgbà. Èèwọ̀ ni má ṣe o, ti dèèwọ̀. Má ṣe ilé ayé ní gbé, bó bá ṣe ó dọ̀run lálàá. Èèwọ̀ ni a kì í pòkùṣù ẹni pòkùṣù àbókùṣù rọrùn.
Bàbá tọ́lọ́run jogún àgbàlá yìí fún ni mo fẹ́ rí.
Èmi ìṣọjọ́ jimá àti pé ilé ìṣẹ̀lẹ̀ alágbo tí wọ́n ti fún àwọn ọmọ alágbo lọ́jọ́ tèmi ọ̀yá.
Ẹrẹ bàbá èmi ní ṣẹlẹ̀ náà.
Arábìnrin rádaràdà kan bí ọbẹ̀ ọlọ́kà mà ní.
Arábìnrin rádaràdà dáadọ́ ń bọ̀.
Àpò yé mi wá.
Jẹ́ kí n jẹ́ n rojú ẹ̀.
Ó rẹ̀ ó yóò gbé àpè.
Arábìnrin.
Bàbá tọ́lọ́run jogún gbogbo àgbàlá yìí fún tí wọ́n sì ń pàṣẹ nínú àgbàlá yìí ni mo fẹ́ rí bàbá.
Pé kì í ṣe inú àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ìlú yìí ni àwọn ilé yìí. Ọlámilékan kọ́ ló ń dẹ̀mí ẹ̀sìn fún wa. Bó bá lè jáde báyìí tó bá ríru eléyìí, yóò fi mú rẹ̀ fọ́n fèrè.
Ó yá yí padà nísìnyí wàrà ṣẹṣà kó kọjá síbi tó.
Ẹ̀rù òbodò.
Olúwa.
Ta ni?
Arábìnrin kan rádaràdà ní wáyé o.
Ẹ jẹ́ máa wọlé bọ̀.
Kó má bọ̀.
Ọlọ́run àbẹ́ ṣe.
Gbàgì.
Fọ́nrán náà kù.
Mo wà bí.
Jẹ́ kí èmi náà padà sáyè.
Dasaki.
Ẹ̀rù òbodò.
Arábìnrin tí ń bèrè náà.
Bàbá mi ni mo wá fún ọ lọ́wọ́ yín. Àtìgbà tí mo ti bí àwọn bèbí jè yìí ni bàbá wọn ti kú. Àdágbàdàfà ó sún mi ní bàbá. Tí mo ṣe ní kí wọ́n sọ́dọ̀ yín kí wọ́n sábà yín kẹ̀dà mímọ́ mọ́tọ́ bàbá. Bó jẹ́ àgbàdo àbí kòkó kí máa bá yín ṣe níbí bàbá.
Ìyá àbèjì, tí n bá gbọ́ àlàyé rẹ dáadáa, òun fi yé mi wípé àwọn ọmọ rẹ ò ní bàbá.
Wọn ò ní bàbá.
Ẹ̀yin ẹ̀rù òbodò.
Olúwa mi.
Súnmọ́ mi hàn.
Olúwa.
Ìyá àbèjì, Elédùà á ràn ọ́ lọ́wọ́. Gbogbo ibi tó fojú oore sí tó fojú oore sí, Èdùà á gbéràn lọ́wọ́ dìde fún ẹ. Gbogbo nǹkan kí nǹkan tó bá ti fẹ́, wo àgbàlá mi yìí dáadáa.
Fẹ́rẹ̀.
Olúwa mi.
Gbági.
Olúwa mi o, sáàkì.
Ẹ wá wojú arábìnrin yìí láti òní lọ. Nígbàkígbà, àsìkò kásìkò tó bá wọnú àgbàlá yìí wá, kò gbọ́dọ̀ kẹ́ẹ̀kùn kó tó wọnú ilé mi.
Yóò arábìnrin.
Bẹ́ẹ̀ ni.
Sáàkì o.
Ẹ̀rù òbodò.
Olúwa mi.
Gbé e fún un. Arábìnrin.
Bàbá.
Owó ló ń bẹ nú ẹ̀.
Ah, ẹ ṣeun bàbá. Ẹ bá mi dúpẹ́ lọ bàbá. Bàbá ẹ Ah, ẹ ṣeun.
Dìde arábìnrin, dìde dìde. Elédùà ní ká fọpẹ́ fún. Dìde. Ọlọ́run abẹ́ ìwà àwọn ọmọ ẹ̀.
Ìyá àbèjì.
Ọlọ́run á dá wọn sí.
Ọlọ́run ti bẹ́ẹ̀ dúpẹ́.
Ọ̀nà bí tó tọ̀ wá lélẹ̀.
Ẹ ṣeun bàbá.
Sáàkì o.
Olúwa mi.
Gbági.
Ẹ ní ṣubú láéláé.
Àṣẹ.
Èèyàn ò ní ṣerú èyí kélédùn ọ̀ má dà lọ́la.
Gbági ni wọ́n nìyàwó.
Ọ̀rọ̀ bí ẹkùn.
Gbági ni wọ́n nìyàwó.
Ọ̀rọ̀ bí ẹkùn.
Ẹ̀yin fẹ́rẹ̀ wá gbọ́ o. Ẹ̀gẹ́ tí mo ní kẹ́ ẹ tú wálé. Ṣé ẹ ti bẹ́ẹ̀ sómi?
Kódà àwọn ẹ̀ṣọ́ ń bẹ́ńdì rẹ̀ mọ̀nà kan.
Ọlámilékan.
Ọ̀rẹ́ mi.
Ọlámilékan.
Ọ̀rẹ́ mi. Àkú àtàrọ̀. Ọ̀rẹ́ mi ò ṣe dáadáa. Ó yá, ẹ padà sí àyè yín. Ẹ padà sí àyè yín.
Olúwa mi o.
Mo ní kí n fi òkú kan kí n fi pẹ̀yẹ méjì. Gbogbo àwọn tó wá kí mi níbi ìkọ́mọjáde, gbogbo wọn mo ya ọ̀dọ̀ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Òun ló jẹ́ kí n pẹ́ kí n tó wá, má bínú.
Ó ti yé mi ọ̀rẹ́ mi, ìdùnnú ti wá ṣubú láyọ̀ fún ẹ báyìí. Ọ̀rẹ́ mi, di àárẹ̀ àbá fàájì mi ká lọ ṣe fàájì.
Bẹ́ẹ̀ ti rí.
Má ṣe ilé ayé ní gbé bó bá ṣe ó dọ̀run lálàá. Èèwọ̀ ni a kì í pòkùṣù ẹni pòkùṣù àbókùṣù rọrùn. Má ṣe ilé ayé ní gbé ó ṣe é tán ó dáa pọn.
Aya mi o.
Ìkàlẹ̀ kú ìnáwó àná. Ẹ wo, ẹ̀gbọ́n ọmọ ni ó ṣe, ẹ̀gbọ́n ọmọ ni ó ṣe wá ti mọ òun náà mọ̀ wá.
Àmín àmín.
Ìgbà tí mo wọ́ pé ẹ dé àyìn, mo ní kí n jáde látàgbàlá kí n wá yọjú wò yín.
Aya mi, máa gbà á ládùúrà wípé kiri kárí wá.
Kò ní pẹ́ kò ní Kò ní pẹ́ kò tiẹ̀ ní pẹ́ kò ní jìnnà.
Kiri kárí o.
Àmín àmín.
Kò ní pẹ́ kò ní jìnnà.
Mo rí yín ná.
Aya mi wá jókòó jókòó.
Ọ̀rẹ́ mi.
Ìyàwó mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin lẹ ò jẹ́ kí ilé arọ́ wó. Ẹ̀yin lẹ ò jẹ́ kí pẹpẹ ògùn ó yẹ̀. Ìdí nìyẹn tí mo ní kí n wá dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú gbogbo ìgbà. Ẹ̀yin ní èjìká tí ò jẹ́ kí aṣọ bọ́. Ẹ kú gbogbo ìgbà, mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an ni. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ọ̀rẹ́ mi ọ̀kẹ́, àwọn àgbà bọ̀ wọ́n ní tó bá jẹ́ tojú, ojú ló nìran wíwò o. Ọ̀kẹ́, tó bá wá kan tó oorun sísùn, àbàtà ẹ̀yìn ní kẹjẹ́ àfifún. Ọ̀kẹ́, gbogbo nǹkan kí nǹkan tí ń bá ṣe fún ẹ ọ̀kẹ́, Elédùà ló ṣe fún ẹ.
Yínníyínní kẹ́ni ó lè ṣe mí.
Ẹ dúpẹ́ lọ́wọ́ mi. Nǹkan tó bá ní tèmi ni, nǹkan tèmi bá ní tiwọ náà ni a jọ wà fúnra wa ní ọ̀kẹ́. Yéé dúpẹ́, Elédùà ní ká fọpẹ́ fún.
Ọlámilékan, ìyàwó, mo tún dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i, torí àwọn àgbà bọ̀ wọ́n ní yínníyínní kẹ́ni ó lè ṣe mí. Mo wá ń fi dá yín lójú wípé gbogbo agbára tí mo mọ̀, gbogbo ọ̀nà tí mo bá mọ̀, bóyá mò ń tí ojúbọ lé káàkiri ni, tẹ̀yìn náà fi dọlọ́mọ láyé láìpẹ́, kò ní pẹ́ kò ní jìnnà. Ìyàwó Ọlámilékan, Ọlọ́run tó ṣe tèmi á ṣe tẹ̀yìn náà.
Àṣẹ.
Ní kò pẹ́ kò pẹ́ sí ní pẹ̀lú.
Àṣẹ.
Ṣe é ti gbọ́? Kò ní pẹ́ kò ní jìnnà.
Ẹ wo bàbá kejì, ẹ jẹ́ kí n yọjú wo àwọn ọmọ lágbàlá, wọ́n ti ń bá mi ṣe nǹkan kékeré fún ẹ.
Bẹ́ẹ̀
Torí yín sì.
Ẹ̀yin ìyàwó mi, ìyàwó mi, orí ọ̀kẹ́rẹ́ ń bàǹgbé wáyà yẹn.
Má ṣe má ṣe o, ayé ní ń gbé. Má ṣe má ṣe o, ó lọ̀rọ̀ àgbà. Èèwọ̀ ni má ṣe o, ó ti dèèwọ̀. Má ṣe má ṣe o, ayé ní ń gbé. Má ṣe má ṣe o, ó lọ̀rọ̀ àgbà.
Aya mi.
Èèwọ̀ ni má ṣe o, ó ti dèèwọ̀. Má ṣe
Aya mi, ẹni ìtàn ọmọ ń pè.
Ọlámilékan, kí ló dé tí a ṣe Elédùà ní láti bí ọdún 5 tí mo ti fẹ́ ọ, àgbọ́pá àgbọ́po. Àmọ́ Ọlámilékan, tètè wá ọ̀nà àbáyọ o. Tó o bá wá wọ̀rọ̀ kọ̀ọ̀kan òfin ṣàdá, wọ́n wá ọ̀nà àbáyọ sí i fúnra mi.
Ẹni ìtàn ò bá ní sùúrù, Yẹmi ń làágùn, ìyí ara rẹ̀ ni ò jẹ́ ká mọ̀. Ẹni ìtàn, mò ń gbìyànjú, èmi àtọ̀rẹ́ mi ń jáde, kò síbi tá àti ìdè lórí ọ̀rọ̀ yìí. Aya mi, fọkàn rẹ balẹ̀, èmi mọ̀ wípé adùn ló máa ń gbẹ̀yìn ewúro. Aya mi, kí ọjọ́ sún arúgbó ni o,
Kò lè tó gbà tá a ti bí aya mi. Fọkàn rẹ balẹ̀, èmi nígbàgbọ́ wípé dídùn lọ́sàn yìí ò so aya mi.
Lámilékan, ẹ̀kọ́ yẹn kan ni mo fẹ́ sọ fún ẹ. À ń pọ̀rọ̀ iléwé, ó ti ń laronú. Gbogbo nǹkan tèmi ní sọ fún ọ kò jù báwọn lọ. Ọlámilékan, ó mọ̀ mí o, ó mọ̀ mí, ó sì mọ nǹkan tí mo lè ṣe o. Tó o bá lọ wá ọ̀nà àbáyọ ní kíákíá, wọ́n wá ọ̀nà àbáyọ sí i fúnra mi.
Ìgbàgbọ́ mi sí Elédùà ni wípé kò ní pẹ́ kò ní jìnnà tí ayọ̀ wa tẹ̀ wá lọ́wọ́. Ẹnì kan tí a sọ ṣùgbọ́n aya mi, aya mi o.
Má ṣe rẹ̀, má ṣe rẹ̀, tọ̀hún ọ̀lẹ́.
Àgàbà nínà ni àwọn méjèèjì èrè tètè ni wọ́n á sàmúlẹ̀.
Gbé kí jẹ jẹ tó jẹ tó jẹ.
Ení kọ́ yìí, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún ni.
Ẹgbẹ́ fún.
Wọ́n kọ́ra wọn, èmi àjà ní ọmọ àjànà ẹ gbànú.
Àjàyé, Àjàyé, Àjàjàní, nínà ni.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú.
Ọlámilékan.
Ayé, ayé, àkùfà jànà. Ayé, ìwọ àti àwọn èèyàn rẹ, ẹ bá mi ní ọ̀dọ̀ ìyá ẹlẹ́mu kí n ṣe fàájì fún yín gẹ́gẹ́ bí ìṣe wa.
Wáyé tiẹ̀ ń gbé náà ọkùnrin mẹ́ta á bá ẹ bẹ̀. Bẹ́ẹ̀ ni rí.
Akínyìn o.
Ọ̀kẹ́.
Akínyìn.
Ọ̀kẹ́.
Ayé ayé. Má ṣe.
Bọ́ni ẹ ló kò bá olówó rìn. Bọ́ni ẹ ló kò bá olówó rìn. Ẹ padà yá olóṣì ni.
Láàfin wá di àtìníwáyé.
Ayé.
Ọ̀run.
Ayé.
Ọ̀run. Ọ̀run.
Ẹ dákun mọ̀ fọlọ́run ọba mo fi bẹ̀ yín. Ayé ló máa lọ bá Ọlámilékan. Tí Ọlámilékan bá ní owó kan, ó ní fún ọ̀rẹ́ bí ẹ̀ kò tí ì ní tèmi mọ́.
Ikọ̀ pọ̀pọ̀ àgbàlagbà wí pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló yẹ ká ṣe fàgbà ká lè pẹ́ láyé. Tí a bá pẹ́ láyé àgbà lè kàn ní àwẹ̀ o. Ṣẹ́rí ẹni kò bá ti ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ fàgbà kò lè dàgbà.
Ayé ẹ ṣé ìwọ àti bàbá olówó rẹ yìí ẹ tí wàá forí tiwa rún pa ní lówó ni.
Ẹ lè ní ẹni ẹ̀yọ́ bá ti ní ọ̀tá olówó nẹ̀ yìí kò lè ní owó ẹ kú náà. Gbẹ́ngbẹ́ báyìí láṣọ owó ẹ̀jẹ̀ kìkì láṣọ àparò kọ̀ọ̀ká kọ̀ọ̀ká làpárò nké gbogbo yẹ kò lè ní owó kan.
Ayé wo ń tẹ pé ó wà ní pẹpẹsẹ kí wọ́n àti àwọn ọ̀rẹ́ ẹ̀ka ẹ̀ máa kóra yín bọ̀ nílẹ̀ lẹ́nu.
Ó máa lọ. Má ṣe rú ẹ̀, má ṣe rú ẹ̀. Ó rí pé bí wèrè bá kó aṣọ ẹlòmíì tó bá bẹ̀rẹ̀ sí ní sáré tó wèrè. Wọ́n á ní wèrè di méjì àbí ẹ fàyè lẹ̀.
Ẹni wọ́n bá wí, ajá ni, ẹni wọ́n bá wí. Ó ní wọ́n pẹ̀lú ẹ̀, ó ní pẹ̀lú ẹ̀, má ṣe wẹ̀ kí ẹni ní.
Má ṣe rú ẹ̀, má ṣe rú ẹ̀, ẹ ráyé àbí? Ẹ ráyé àbí? Ọ̀kẹ́ ẹ̀ dáa.
Ọlọ́tẹ̀
Bẹ́ẹ̀ bá ṣe tẹ̀ sí lọ, ẹ mọ́ lọ.
Èmi lọ, nǹkan táyọ̀ kàn mí, ẹ bá yanjú ẹ̀. Olóṣì.
Ẹ bá fẹ́ lọ kó máa lọ.
Má ṣe rú ẹ̀. Ẹ wo ojú yín kékèké láì ayé ń fi fìlà gbẹ́ mi lórí àbí?
Mo rí dáadáa.
Ayé ń fi fìlà gbẹ́ mi lórí. Ẹ dákun, ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ o, ọ̀rọ̀ yá lẹ́yìn o.
Kó o wá fàyè lẹ̀, so wá lóun àti àwọn tí ń lọ yìí àti ọ̀kẹ́ o Ọlámilékan, ọ̀rọ̀ wọn á lẹ́yìn torí bí wọ́n ṣe ń bọ̀rẹ̀ wọn bọ̀ yìí máa wò nǹkan kékeré kan ní ó bíjà láàrin wọn.
Ṣùgbọ́n ẹ máa retí o, ọ̀rọ̀ yóò padà lẹ́yìn o.
Ẹ káàbọ̀ yà wá.
Ẹ ǹlẹ́ o.
Wọ́n ní kí n gbé kínní fún yín kẹ́ máa fi panu, kẹ́ máa fi ẹmọ yín rẹ̀ gbẹ.
Kí ló wà ń bẹ̀ o?
Ẹran.
Kódà ìyá yín náà ńkọ́?
Wọ́n pa wọ́n bọ̀.
Ó dà, mo ti gbọ́, á bá mi rà yín.
Ẹ rọra ìyá mi, ẹ rọra o. Ẹ tí ì jẹun ni? Ẹ jẹun, mo ṣẹ̀ṣẹ̀ ṣe é tán ni.
Ó ṣẹ̀ṣẹ̀ ṣe é tán ni. Ebi ò ń ṣe olóúnjẹ ẹ̀yà. Bẹ́ẹ̀ ni mi ò wáyé mi wá jẹun òṣì. Àwòdì jẹun èpè sanra bọ̀ ọ̀pá. Wo bó ṣe rí aláìníròònù. Ó rí bọ̀ ọ̀pá bọ̀ ọ̀pá ẹ̀rẹ́nu ẹ̀. Ó kàn ń jẹun, ó ń jẹun òṣì, ó ń sọ̀rọ̀ àyà. Láti bí ìgbà tí mo ti wọnú ilé yìí títí mo fi wá jókòó síbí, mi ìrọ́mọ kankan sọ pé ìyá àgbà dé o, ìyá àgbà ẹ káàbọ̀ o. Ó kàn jókòó òṣì, ó ń jẹun ranù.
Mo sì sọ fún ẹ o, o kọ̀, o fẹ́ yọ ọmọ elétí lápá àbí? Ìgbà tí Ọlámilékan ti ń wá ẹ wá ni mo ti ń sọ fún ẹ pé ọmọkùnrin yìí kì í ṣe ẹni tó lè fẹ́ ẹ. Wo, yẹn wá sọ fún ẹ o, bó o bá nà sẹ̀ síta ni ó tètè mọ̀.
Ìyá mi, kí n nọsẹ̀ síta? Ṣé nǹkan tẹ́ ń sọ mi ni pé kí n lọ wá ọkùnrin mi? Ẹ wo ìyá mi, mi ò lè ṣe. Mo mọ̀ pé Elédùà tó ń ṣe fún àwọn ará wájú wá ṣe fẹ́mi náà ìyá mi. Ẹ sì mọ̀ pé mo nífẹ̀ẹ́ ọkọ mi, mi lè ṣerú ẹ̀ ìyá mi.
Ẹ̀rù òbodò.
Olúwa mi.
Tẹ́ etí ẹ̀, gbogbo iṣẹ́ tí mo rán ẹ, rí i wípé o jẹ́ iṣẹ́ náà péré péré péré.
Ẹ̀rọ olófòfò ń jẹ́ ẹni ò jẹ́ dáadáa, àti ibi tẹ́ ẹ rán mi dé, àti ibi tẹ́ ẹ rán mi dé, máa jẹ́ fún yín péré péré péré, olúwa mi.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, ẹ̀rù òbodò olórí ẹ̀ṣọ́.
Olúwa mi.
Ẹ̀yìn wakòkò tiẹ̀ ti ń bẹ lọ́ọ̀kan, ẹ lọ mú kẹ pa á jẹ ìwọ pẹ̀lú àwọn ọmọ. Ẹ̀rù òbodò olórí ẹ̀ṣọ́.
Olúwa mi.
Ẹ máa ṣe fàájì yìí.
Mo wá fún ẹ ní òṣùpá 3, tí ọlẹ inú rẹ ò bá sọ ọmọ, mo kọ̀ ẹ́ lọ́mọ láyé, mo kọ̀ ẹ́ lọ́mọ lọ́run.
Ìyá mi, sísọ tí wàá lè tóun ni ìyá mi. Ìyá etí ẹ̀ wá ìyá mi.
Mo lálejò.
Ìyá mi. Ìyá mi ṣe ti wá ẹdún kí n ṣàlàyé ìyá mi.
Ẹ pẹ̀lẹ́.
A lè yá rẹ.
Ìyá mi. Ìyá mi.
Mo pàdé aya mi wà.
Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Ajá tí ó sọnù kò ní gbọ́ fèrè, ọlọ́dẹ gúnugún ṣe ó pa lórí àkàlà ṣe ó yọ gẹ̀gẹ̀ lọ́rùn agbámúréré ṣe ó yọ wó lórí sàn sàn sàn. Má ṣe má ṣe o, ayé ní ń gbé. Má ṣe má ṣe o, lọ́rọ̀ àgbà.
Ìyá olóbì, ọ̀kẹ́, èmi mọ̀ rẹ ní sí yín. Ẹ wò mí, aáwọ̀ tí ń bẹ láàrin ọ̀kẹ́ àti wúrà ọlá aya rẹ̀ ń mọ̀ fẹ́ ká yanjú rẹ̀ fún wọn lónìí. Ọ̀kẹ́, èmi ní ṣèwọ àti wúrà ọlá aya rẹ̀.
Bàbá ká ẹ kò sí aáwọ̀ kan lẹ́ẹ̀rín mi àti ìyàwó mi, ṣé bóun ní bẹ níkàlẹ̀ yìí? Ẹ wúrà ọlá kò sáà já.
Ẹnu nìkan láti gbọ́ pọ̀n. Ẹ jẹ́ kí wúrà ọlá gan fẹnu ṣàlàyé ara ìbọ̀rọ̀ ìṣeré láàrin òun àti ọkọ rẹ̀ ká gbọ́.
Ẹ wò ó, èmi mọ mẹ́jọ rẹ̀ wá. Lóòótọ́ ni bàbá Mọ́rẹ́níkejì mọ mẹ́jọ rẹ̀ wá. Ẹ wò ó bàbá, gbogbo ìgbà ní mọ́ dúnkokò mọ́ mi nínú ilé. Yóò pe à ẹ ọ̀bọ́kùnrin o, ò lè gbé bí o, ò lè gbé àyín o, súnsọ́hun o. Bí mo gbé gbá yóò pe wọ̀n mọ́ gbé. Kódà bí mo ṣe kà gan-an yóò pò ní kókó nú. Ń wọ̀n wá, kò sí ohun tí mo ṣe báyìí tí mo mọ̀ ṣe lójú rẹ̀. Gbogbo nǹkan ní fi máa ní mi lára. Bẹ́ẹ̀ sì mọ́ wò ó. Sẹ́mi lélẹ́dùwà ti ń sọ ọmọ ọkùnrin ni èèyàn náà ní sáà wò tí ò rí.
Pàádà wúrà ọlá, wọ́n sì ní kò sáwọ̀ láàrin yín. Òtítọ́ ọ̀rọ̀ ni ọ̀kẹ́ ń bá ọ sọ. Wòmí, ọmọ wípé àìní àrólé kò yé àgbà. Gbogbo ọmọ obìnrin tó ń bíjọ yìí sọ fún mi, báwọn ọmọ wọ̀nyí tí wọ́n bá dàgbà, ilé ọkọ míì ni wọ́n lọ, orúkọ ẹlòmíì ni wọ́n sì máa jẹ́. Ta ló fẹ́ kọ́ máa jó orúkọ bàbá tèmi? Wo ìyá olóbì lójókòó òun, ẹlòmíì lọ́kọ rẹ̀, ó nígbà bá nígbàdé mọ̀lẹ́bí kó tó di pé yọ̀ wá. Ilé yìí ó ti dà.
Bàbá ká mi bá gbàlagbà níyẹn ti dáyé ti pẹ́. Níbi tẹ́nìkan ń sunkún àìléyìn, ẹnìkan ń sunkún àìrétèbó tiẹ̀. Níbi tẹ́nìkan ti ń sunkún ọmọ, táwọn èèyàn ti kówó sínú àpẹẹrẹ tó fi ń fẹ́ kiri láàárọ̀ tó ń wá ọmọ kiri. Àwa wá rí kankan bí Elédùà pàpàṣẹ kan fún àwa fẹ́ mọ̀ olóore. Mi bí bá a ṣe bóbìnrin la bọ́kùnrin. Ṣébí tí ọ̀kẹ́ pọ̀ sára ìyàwó rẹ̀ ló bí. Ẹ má yà fi ibi sólóore wọ ìyàwó mi. Ọlọ́run ti ń sọ obìnrin yóò sọkùnrin fún ọ.
Ìyá olóbì, má jẹ́ láìfi rẹ o. Wò mí, bóyá ẹ̀gbẹ́ kan ló ń sùn tẹ́lẹ̀, máa sùn lónígbàlájà kó o lè bọ́kùnrin àrólé lèmi ń fẹ́. Ọ̀kẹ́, ẹ̀yìn rẹ ni mò ń bẹ torí àìní àrólé kì í kọ̀ dáa fọmọ èèyàn. Bí òye kan bá wá kàn dílé wa, ta là wá wà fàkalẹ̀ sáwọn obìnrin tẹ̀ ń bí jọun pẹ́rẹ́ o.
Ìyá olóbì, bàbá ká ẹ lè pè mí kí n má wá. Ṣé ẹ rí ìgbà tí mo gbọ́ iṣẹ́ yín, Mo lérò bóyá lórí ọ̀rọ̀ oko kòkó, oko ẹ̀gẹ́, ọ̀rọ̀ ti bàbá òun lẹ pè mí fún ni, ṣùgbọ́n mi ò mọ̀ pé lórí ọ̀rọ̀ Wúrà Ọlá ni. Ṣé ẹ rí Wúrà Ọlá, ó bí àkọ́kọ́, ó bí lóbìnrin, ó bí ẹlẹ́ẹ̀kejì, ó bí lóbìnrin. Ẹ wò ó, ẹ jọ̀ọ́, ẹ bá mi pe Wúrà Ọlá, ẹ bá mi sọ fún un, tó bá máa padà bí ọmọ kan ní ìsìn, tí ò bá bí ọkùnrin, àgbàlẹ̀ wọn lọ ni o.
Ṣe pẹ̀lẹ́ bó ṣe wẹ̀lẹ́dùmarè ní ìṣọ̀mọ́.
Ẹ má jẹ́ kọ́rọ̀ yọ̀dá yìí o.
Ó ṣe fẹ́ yà fíbi sólóore báyìí, ṣé bí bó ṣe wẹlé dùn àní sọ láàárẹ̀ ọ̀kẹ́.
Àní bó ti wẹ̀lẹ́dùmarè òun ní ìṣọ̀mọ́ o.
Omi asunkún ọjọ́ báyìí lé ní tú, kì í sọ̀rọ̀ ẹkún là ń bẹ̀ sọ.
Má fi kọ́ wọn wá ọmọ lọmọ ń jẹ́.
Ọ̀dọ̀ lè Èmi ọba sọ̀rọ̀ níbi tí ó ti gbọ́.
Bàbá, ẹ bá mi tẹ̀ mọ́ ọ létí dáadáa.
Ẹ̀yin ìyá mi, ìyá mi, gbogbo nǹkan tẹ́ ń sọ ló yé mi, mo gbọ́ yín yékéyéké, ṣùgbọ́n Elédùà ló ń ṣọmọ, ìyá mi.
Gbé ọgbẹ́ni burúkú rẹ sọ̀hún, kò bó ṣe ń wa tọ́ lẹ́nu tó lóun ń sọ̀rọ̀ láti gbàwo sígbàwo náà tóbìnrin ti dẹ́ẹ̀dẹ̀ rẹ tó wá ń sọ fún mi pé yóò finú soyún, yóò fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Wò ó, jẹ́ kí n sọ kinní kan fún ọ o, àsìkò péréte mo ní fún yín, láìpẹ́ láì jìnnà ń fẹ́ bìnrin fún ọ.
Ìyá mi, eyín ò lè ṣeé ṣe. Ṣe báyìí náà mọ̀ wípé eégún ọ̀hà mi ni ẹni ìtàn. Ìyá mi, mo nígbàgbọ́ wípé láìpẹ́ láì jìnnà ẹ máa fi ẹ̀yìn yìí gbọ́mọ ọmọ yín pọ̀. Ìyá mi, Elédùà ló ń ṣọmọ, ìyá mi.
Ọlámilékan. Èmi náà mo gbà pé Lédùà ló ń sọmọ, àmọ́ síbẹ̀síbẹ̀ jẹ́ ń fẹ́ yàwó mi fún ọ.
Ìyá mi, kò sọ̀nà ń bẹ̀ ọ́n, kò sọ̀nà ń bẹ̀ ọ́n, ìyàwó mi.
Àṣé lóòótọ́ lòwe àwọn àgbà tí wọ́n ní tóbìnrin bá ṣe ẹ̀fọ́ fọ́kùnrin tán, kò ń gbọ́ ohun tóbi ń wí. Ó dáa, ń sì ṣe fún un.
Ẹ̀yin ọ̀rẹ́ wa, ẹ fọkàn yín balẹ̀. Ẹ wo, máa lọ rí Ọ̀kẹ́ àti Ọlámilékan nísìn, máa gbọ́ wọn fẹ́ sọ.
Má pẹ́, má pẹ́, má pẹ́, má pẹ́. Lọ yọjú sí wọn. Ẹnu ti gbẹ.
Mo fẹ́ yó lọ lé kẹ́.
Kẹnu gbẹ, ẹnu gbẹ.
Ọ̀kẹ́, Ọ̀kẹ́, ṣé kò sí nǹkan? Torí iṣẹ́ aṣẹ́ lónìí gan-an kò fẹ́ gbogbo ara yé mi. Èmi ẹ̀ ti pàṣẹ tẹ́lẹ̀, ẹ mọ ẹ ti jáde àti máa ṣe fàájì ni lọ, ṣùgbọ́n àkòrí nǹkan kan kí ni òun ṣẹlẹ̀ gan-an, ẹ pàṣẹ.
Ayé, ẹ máa lọ, a máa rán mọ́ sí yín.
Kí n lọ fọkàn balẹ̀, ẹ má jọ ọkọ pẹ́ o, torí ọ̀rẹ́ wa ń retí.
Bẹ́ẹ̀ jẹ́ ayé ayé.
Ẹ yẹ sọ. Ifá ìfọ̀rọ̀ nǹkan máa dà báwọn. Ṣé ń gbọ́ mi? Ọ̀kẹ́ lè ká fu ọkàn yìí ní balẹ̀. Ipe láìpẹ́ yìí nísìn wọ́n gbé èrègbè.
Káwọn odò aṣọ kílà kan kílà ara ilé òmù. Ayé, èmi fẹ́ yóò lọ lé kẹ́hìn kẹ́hìn nẹ̀.
Bó wù ẹ́ kó sódò ìsùn síbẹ̀, yóò wù ẹ́ ṣe, bó wù ẹ́ olè mẹ́wàá ní mi ìyẹn kọ̀ọ̀kan nnẹ́ bí nǹkan lè wà akọjọ́ tán ń bá tán ni àtàn.
Kán ṣe nǹkan tán fẹ́ ṣe, kán gbé wá. Bí wọn bá sì gbé wá ní síta wá tẹ̀ á dàpọ̀ àwa ara wa náà jọ Sàní rẹ̀ mu ni kí á ló dàgbà tó bá wọn.
Èrí ẹ̀ báyìí kò pé sórí gbogbo mo ti ṣàkíyèsí gbogbo àwọn ọba ti wá ìlà mẹ́ta mẹ́ta ti báyìí, ìwọ àwọn ọba ti wá ìlà báyìí, kò sí gbèsè ayé ọ̀kan ọ̀dà gbogbo wọn yẹ kí ìfún nílà ká ẹ̀kẹ́ ìgbé wọn ti kọlà sí ẹ ìjọ ní ẹ̀jẹ̀ ti wẹ gbogbo ẹ̀dá tán òun mú tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún wa.
Èmi nìkan tán.
Báyọ̀ bá ti ń jọ ìkẹ́ mo ti kó lórí búlì wa sórí ìdíjẹta òde òní ìyàwó ẹ̀ kì í mú owó ọbẹ̀ wa ṣé ọ̀kadà rí owó ọbẹ̀ hàn.
Mo ní kúrè gẹ́fọ́ lóko kí ni mo ní kúrè gẹ́fọ́ lóko olú àkókò kan tán tú wá fún wa tó fi ṣe.
Ṣé o jọ mi ṣé n kò mọ akọ ṣé àkọ mọ ọ̀tá ẹnu yìí àwọn àpá ìtàn ẹnu pa àwọn ṣe wọ̀lú ìyọ̀ ṣàjà làtọ̀ fi alẹ́ ní olú ẹ̀rẹ́ mu wá ọ̀hálù ọ̀yà yọ owó kẹ̀ bójú bí wọ́n máa kọ́ ìbá bàyà láyà ìbá balákú ẹ̀dá ìwọ yọ owó lápò ẹ̀kí lọ́ọ́ ra ẹ̀mú kẹ̀ jáde.
Ọlámilékan, ọ̀rẹ́ mi Ọlámilékan, iye kan alábàáwọn ẹ àti pé ẹ kí ni ìbáàdé nírònú tó o lè sọ fún mi? Sórí ayé wa bí wọ́n ń pariwo, ó yẹ kó o ti pàṣẹ fáwọn èèyàn kan máa mú ẹ mú, káwa náà máa mú, káà máa ṣe fàájì ní gbogbo ìgbà. Ní ìsìn kí ní ìrònú jẹ́ kí n mọ̀.
Ọ̀rẹ́ mi, ìgbẹ́ tí ń tí létí àwo gbẹ̀gìrì, tójú bá kúrò níbẹ̀, ǹjẹ́ ọkàn lè kúrò níbẹ̀?
Ẹ Ọlámilékan, ẹ làá mi ní bàtà ń ké lójú fẹ, kí ní ìṣẹ̀lẹ̀ gangan gan, jẹ́ kó yé mi.
Ọ̀kẹ́, bọ́ọ̀dẹ̀ ò dùn bí ìgbẹ́ nìgboro máa ń rí.
Ọ̀rẹ́ mi, kò sọ́mọ tálíkà kan tó ń ròdì ẹ mú. Àwa tá a wá nífọ̀lẹ́ kan. Òde fàájì mo wà yìí, ẹnu mi ò sí àti mẹ́mú. Aya mi ní ilé bá nǹkan gidi pàdé ní ọ̀dọ̀ aya mi. Ìjà ńlá ni tíwọ náà sì mọ̀ sí lórí ọ̀rọ̀ àìrọ́mọ bí èmi àti ìyàwó mi. Èyí ló ń dùn mí, ọ̀rẹ́ mi ọ̀kẹ́.
Ẹ òótọ́ ló pa Ọlámilékan, torí kárìn kápọ̀ àwọn àgbà ní iyẹ̀ni iyẹ̀ni. Èmi báyìí, ìwọ báyìí, àwọn ọmọ báyìí, káàjọ kọ́ ọmọ lùbọ́. Ọlámilékan, ṣó wàá rí i tá a bá dojú ṣúṣu fúru àlà ni o. Mo ní bàbá kan gbẹ́jọ́ tó já sí pé èmi àti ẹ láti gbà ìwé àti ìjọ dọ́dọ̀ bàbá yìí, mo ṣetán àti mú ẹ débẹ̀, ìwọ àti ìyàwó ẹ.
Ọ̀rẹ́ bí èyí ṣọ̀wọ́n o, ọ̀rẹ́ bí èyí ṣọ̀wọ́n o, tó ń dúró tì ní ní ìgbà ìṣòro, ó ṣọ̀wọ́n o. Ọ̀rẹ́ bí èyí ṣọ̀wọ́n o, ọ̀rẹ́ bí èyí ṣọ̀wọ́n o, tó ń dúró
Baálé mi, mo ní sẹ́gbọ̀n ọ̀tún ò rí yín ni mo ní bóde wá yín, mo sì rí tẹ́ ẹ jókòó. Ṣé ò sí? Àti pé èmi lẹ̀ ń rò tẹ́ fi wá dá jókòó ní àyíláàjì.
Kí ni ò tó rò? Àní kí ni ò tó rò? Ọ̀rọ̀ ọ̀rẹ́ mi Ọlámilékan àtìyàwó ẹ̀, kí ni ò wá tó rò nú ọ̀rọ̀ yìí?
Baálé mi, ṣé nítorí ọ̀rọ̀ rẹ̀ yín Ọlálékan lè fi wá dá jókòó àyín? Òótọ́ ni. Ẹ wo, aráalé ní bá ní mọ̀ lámòdì o, wèrè pọnà bàbá ìlara àtà pè é. Ṣé ẹ rí i ń ti ń gbé mi inú lórí ọ̀rọ̀ rẹ̀ yìí láti sọ wípé ẹ dákun, ẹ dákun, ṣé owó làápọ̀ lálẹ́ kan ò ní ni tí ó fi ràn mọ́ tójú ọmọ fi ń pọn tó bá òun. Ẹ wo, èmi náà wà fásitì sọ fún yín pé baálé mi, ó wù mí láti sọ wípé gbogbo ohunkóhun, gbogbo ohunkóhun tó bá lè ná yín, èyí tẹ́ ṣe tọrọ ẹ̀yin Ọlálékan àtìyàwó rẹ̀ wọ́n fi dọlọ́mọ láyé. Ọkọ mi, mo fẹ́ kẹ́ ẹ ṣe fún un.
Pé kí n sa gbogbo agbára, kí n wá gbogbo ọ̀nà tí mo mọ̀ tí Ọlámilékan á fi dọlọ́mọ láyé.
Mo fẹ́ kẹ́ ẹ ṣe fún un. Mo fẹ́ kẹ́ ẹ ṣe fún un torí ọ̀rọ̀ rẹ̀ yìí ti ní lójú. Ẹ wo bá a ṣe wà tó, àwọn ará àdúgbò wọn máa wò pé àwa sà ń bímọ, àwa sà ń bímọ, èmi ní tiẹ̀ ká má dà gẹ́gẹ́ bí àfibisólóore ẹ̀dá. Mo fẹ́ kẹ́ ẹ sá gbogbo kápá òun, kẹ́ ẹ gbìyànjú kí wọ́n lè dọlọ́mọ láyé gẹ́gẹ́ bí àwa náà ti dọlọ́mọ. Tí a ràn lọ́wọ́.
Tí mo bá gbọ́ èyí dáadáa, ó ní kí n sa gbogbo agbára, kí n tọ́ gbogbo ọ̀nà tí n bá mọ̀ tí Ọlálékan àtìyàwó ẹ̀ á fi dọlọ́mọ láyé.
Bẹ́ẹ̀ni baálé mi.
Gbogbo agbára ni màá sà. Kódà Ọlámilékan ti dọlọ́mọ. Ẹ jẹ́ àwọlé, jẹ́ àwọlé.
Ọ̀rẹ́ bí èyí ṣọ̀wọ́n o.
Gbogbo agbára.
Ọ̀rẹ́ bí èyí ṣọ̀wọ́n o.
Gbogbo ọ̀nà tí n bá mọ̀
Tó ń dúró tì ní ní ìgbà ìṣòro, ó ṣọ̀wọ́n o.
ní kí n Ọlámilékan lè fi dọlọ́mọ láyé.
Ọ̀rẹ́ bí èyí ṣọ̀wọ́n o. Ọ̀rẹ́ bí èyí ṣọ̀wọ́n o. Tó ń dúró tì ní ní ìgbà ìṣòro, ó ṣọ̀wọ́n o.
Ọ̀kẹ́.
Ọlámilékan ọ̀rẹ́ mi.
Ẹ̀yin ìyá òkè odò, èmi ń lérò pé ẹmu ìyá òun, èmi ò lérò pé mò ń tún padà rán àwọn ẹ̀ṣọ́ mi lọ́bẹ̀ kan lọ́ba ń rẹ mu wá ń bẹ̀ wọ́n.
Ó ṣáà mọ̀ pé ó nídìí pàtàkì tá a fi ń lọ sọ́dọ̀ ìyá òkè odò.
Ọ̀rẹ́ mi, tọ́ ilé ìwò láàárọ̀ yìí.
Ọ̀rẹ́ mi, a kì í síwájú ẹlẹ́ẹ̀ẹ́dẹ́pẹ̀ẹ́dẹ́.
Tẹ̀síwájú.
Ẹ lẹ́ ọ̀yá wa.
Ọkọ mi kọ́.
Mo nù àti ọ̀rẹ́ wọn.
Ẹ kú fàájì o, bàbá kejì.
Aya mi.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Àwa nìyẹn.
Ẹ kú fàájì.
Àwa nìyẹn.
Ẹ̀yin ìtàn, wọ́n ní inú ẹni ò kì í dùn ká pa á mọ́ra. Ẹni ìtàn, ọ̀kẹ́ ti kúrò lálejò ńlé wa. Ọ̀rọ̀ tó sọ ń lè dá gbọ́, kẹ́kẹ́ ẹ̀mí gbọ́ sí i.
Ẹ bí ọjọ́ mẹ́ta àyà ń rìn mí, wọ́n á sì bíi pé àwọn aràn tó wà nù mí fẹ́ máa ṣe bíi bákanbákan. Àwọn náà wọ́n ní kí n lọ rí ìyá àbíyè o. Wọ́n bá ní mo ti lóyún òṣùpá 2 o.
Ayọ̀ àbàrà tíntín, Ọlámilékan, ẹni ìtàn, àkú oríire. Ẹ ṣe ẹ wá rí ẹ, oríire wa ò ní dìbànújẹ́. Èmi gangan ló lóríire ní, inú mi ló dùn jù. Ọ̀rẹ́ mi, èmi ló lóríire. Ó dá àwa méjèèjì. Àwa méjèèjì. Ẹ wá wò ó, má jẹ́ kí aya mi ó máa ṣe wàhálà púpọ̀.
Ọ̀rẹ́ mi, aya mi ò níṣẹ́ kan tó fẹ́ ṣe nú ọgbà yìí mọ́, lẹ́yìn pé kó máa sùn, kó máa jí, kó máa jẹ, kó máa mu.
Ẹ wò, ẹ jẹ́rìí mi, ẹ mọ̀ pà tí mo ti ń rawọ́, mo ti ń rawọ́ ẹ̀bẹ̀ sẹ́lẹ́dùà pé kẹ́lẹ́dùà dá mi lóhùn, ó wá dá mi lóhùn nísì, màá wá sọ pé mo ń ṣiṣẹ́ iṣẹ́ kí ni? Ẹ wò, tó bá jẹ́ kí n jẹun kí n sùn, mo ti ṣe tán láti ṣe é.
Lẹ́yìn kó máa sùn, kó máa jí, ìfẹ́ fún wàhálà mọ́.
Ọlámilékan, jẹ́ ká kúkú bẹ̀rẹ̀ láti bí fàyà mi lẹ́ran.
Aya
Fàyà mi lẹ́ran.
Ìbejì ló bì.
Kí n bí bẹ̀tà gan-an wo àyà mi gbà.
Fàyà mi lẹ́ran. Jẹ́ sẹ́nu àyà mi.
Yẹ́nì ìtàn.
Ìyá Ọlámilékan.
Ẹ mọ̀ nílẹ̀.
Àná mi. Ọjọ́ mẹ́ta.
Lẹ́nu o.
Mi mo rán ni sí yín nítorí oore tuntun tẹ́lẹ́dùá ṣe fún wa. Tẹ́yìn náà sì mọ̀ pé oore tá a ti ń wá látọjọ́ tó ti pẹ́ ni. Àmọ́ kí oore ọ̀hún má bàa di orí ẹ̀dẹ mọ́ wa lọ́wọ́ ni mo ṣe ránṣẹ́ sí yín.
Kò ní dẹ̀dẹ̀ mọ́ wa lọ́wọ́. Elédùà ó sì wá sórí ọ̀hún lájẹmọ́nú fún wa. Sórí ìyá ẹni ìtàn, fẹ́mi náà ṣe wà yìí, mo ti rí àgbàlá ọmọ mi, mo ti lọ rèé báwọn ẹ̀ṣọ́bìnrin rẹ̀, mo sì ti kì wọ́n nílọ̀ pé ẹni ìtàn wọn ò gbọ́dọ̀ jẹ́ ó gbégbá débi tí ó gbà wò, kò sì gbọ́dọ̀ ṣe iṣẹ́kíṣẹ́ kan bó ti wù kó kéré tó nínú ilé òun, lẹ́yìn kó máa jẹun, kó máa sùn, kó sì máa jí. Àmọ́ ìyá ẹni ìtàn, ìwọ ló mọ̀ níṣẹ́ tó pọ̀. Ọ̀nà rèé o, ìwọ ló máa ṣe àmójútó rẹ̀ lọ́sàn-án lóru, bó máa lọ sùn tí ni ló máa fi ṣe àkíyèsí ẹ̀ títí Elédùà yóò fi ṣoore tá à ń fẹ́ fún wa. Nítorí ohun tẹ́ ẹ wí fún mi yìí, Elédùà bá lè ṣàṣepé iṣẹ́ rẹ̀. Ẹ ṣàmójútó ẹ̀ o. Ẹ tó pè mí, èmi náà ti mọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹ ó dà.
Ọlọ́run á bá wa yanjú ẹ̀.
Àmín.
Ọlọ́run á sọ láyọ̀.
Àmín, àmọ́ bí mo ṣe wá, mò ń gbọ́ ọrùn ẹ̀fọ́ kan tí ń ta sánsán.
Èmi náà mò ń rò ẹ̀fọ́ lọ́wọ́ ni. Ẹ̀yin ẹ jókòó kí báyìí wọ́n.
Ṣé ìjókòó mi wọlé?
Ẹ jókòó, oúnjẹ wá.
Ìjókòó.
Má ṣe má ṣe o, ayé ní ń gbé. Má ṣe má ṣe o, lọ́rọ̀ àgbà.
Ẹni Gbogbo ìwọ̀n yìí mọ̀ mọ́ fi ẹ̀ pamọ́ṣẹ́ lí kí ìlò. Rántí kí ìlò bá gẹ́lẹ́. Èyí mọ̀ lí kí ìfukua lò ó lásìkò yìí mọ̀ sọ fi ẹ̀. Èyí mọ̀ lí kí ìfuwẹ̀ lò ó pamọ́ ṣáájú ẹ̀ fi ẹ̀. Àṣejẹ́ yìí ibi ní bá ti lí kí ìlò, àmọ́ oòrùn ti gàtà yìí, aláboyún kì í sì rìn lọ́sàn gangan. Rántí kí ìlò ó lálẹ́ yìí pàǹsì ń rí báàlẹ̀ rí fi ẹ ọjọ́ ìkúnlẹ̀ ọjọ́ ayọ̀lẹ́ jẹ́ o. A kì fa abẹ́gbẹ̀ bí ewúrẹ́, ọ̀nìkan kì fa abẹ́gbẹ̀ bí àgùntàn. Bọ́ pé ewé ń bọ́ láàgì báàlì kúnlẹ̀ ẹ rí. Ikẹ̀ gbóyún lọ́lọ́run wẹ̀ ní ìtàn, ikò sì ní bímọ tán ìfàyè nẹ̀ láyọ̀ lẹ́jẹ̀ ìrọ̀pẹ̀sẹ̀ ni ẹ̀rọ̀pẹ̀sẹ̀ ẹ̀ bìtìbìtì yé
Àgbọ́hùn ìyá, àgbọ́hùn ọmọ.
Mi ò ní gbàgbé gbogbo bẹ́ẹ̀ ṣe ní kí n lò pátá, gbogbo ẹ̀ nílò.
Ìyá wa, ẹ wò, ẹ má dá wọn lóhùn o. Dàdá wọn ò lè já o. Ó lábúrò tó gbójúlé mi sì lábúrò wọn. Ìtorí kí ni ìyá wa sí ní máa tẹ̀lé wọn kiri? Wọn ò kí ń kọbi ara sí nǹkan kan bó ṣe wà. Gbogbo ọ̀rọ̀ tẹ́ bá wọn sọ níṣẹ́ ló ń gbé tí ó tún wọlé tó ń gba tòsí jáde. Ẹ gbé wá fèmí.
Àbúrò mi, ìwọ ló mọ̀.
Èmi mo mọ̀ o.
Ìyá, ẹ ṣeun o.
Ẹ ṣeun o.
Nínú Ẹ ṣeun o.
Ẹ lò ó.
Ẹ yẹ
ẹ̀sùn fún yín o. Ayọ̀lẹ́ jẹ́ o.
Ẹ ṣeun o, ìyá.
Ṣé wá rọrọ sí àmì sọ́ọ̀sì ṣé rí páyọ̀ ló já sí. Ìgbàgbọ́ mi sì ni pé kélédùà sóre yìí láti pé ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ.
Wo, ọ̀rọ̀ ìyá mi kúkú yé mi, ó yé mi náà, ṣùgbọ́n mo ti dúpẹ́ fẹ́lẹ́dùà, ó ti ṣe nǹkan tí mo ń wá.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ ṣeun o.
Ilé ńkọ́?
Àdúpẹ́.
Ẹ bá wa kí bàbá o.
Ọ̀dà wọn á gbọ́ o.
Ẹ ṣeun o.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ṣe rọra o. Ẹ ṣeun. Ẹ bá sílé o.
Àbúrò nǹkan bí ọ̀rẹ́ wa.
Ọ̀rẹ́ mi, ṣé pé bójú ọmọ ṣe kún arábìnrin yìí tó bí Ọlọ́run ọba òkè lè ta á lóyún?
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ wa, apẹ́kọ́ tó jẹun kan kì í jẹ̀bàjẹ́ o. Wò mí sórí ẹ̀bẹ̀ kan ní ká máa bẹ̀, ká máa sọ fẹ́lódùà pé béwé ṣe ń jábọ́ lára igi tí kì í nigi lára, bẹ́ẹ̀ ni kọ́lọ́run bá sọjọ́ ọ̀kúnlẹ̀ rẹ̀. Wo aya bàbá olówó, èmi ò mọ̀ pé ó lè wá rí báyìí. Èmi ò mọ̀.
Àsùnmọ́kọ díẹ̀díẹ̀ bí n bá ń jó. Ìlẹ̀kẹ̀ kan ń bẹ níbàdí àfọwọ́kàn. Ìlẹ̀kẹ̀ kan ń bẹ níbàdí àfọwọ́bani. Màá súnmọ́kọ díẹ̀díẹ̀ bí n bá ń. Wọ́n tún wà jẹ́ mi. Ìlẹ̀kẹ̀ kan ń bẹ níbàdí àfọwọ́kàn. Ìlẹ̀kẹ̀ kan ń bẹ níbàdí àfọwọ́bani. Màá súnmọ́ kọ díẹ̀díẹ̀ bí n bá ń jó. Màá súnmọ́ kọ díẹ̀díẹ̀ bí n bá.
Baálé mi, ẹ káàbọ̀.
Kó ewu ọmọ. Ẹni ìtàn ìyàwó Ọlámilékan ló bímọ.
Elédùn ó mọ̀ ṣe ń wo èmi ló bí.
Akọ akọ báyìí lògìdà ń bí.
Akọ làǹtìlanti. Àbẹ́ẹ̀rí ṣe Elédùà Ọlọ́run. Ìyẹn ní wípé apẹ́kọ̀tọ̀ jẹun kò máa ní jẹ̀bàjẹ́. Ẹ̀rí kórìíre ńlá ni. Ẹ wo, inú mi dùn. Inú mi dùn. Ẹ sì á pé ẹ wà.
Wúrà ọlá, wúrà ọlá.
Ọkọ mi.
Àìlárẹ̀mọ́ òyàgbà. Ó yé mi, ó yé wọ wípé o ti wà lórí oyún. Bẹ́ẹ̀ sì ni o ti bí àkọ́kọ́, o bí lóbìnrin, o bí èkejì, o bí lóbìnrin. Ṣé o rí oyún ẹlẹ́ẹ̀kẹta yìí, tó o bá máa bímọ, ọkùnrin ni o bí. Tó o bá ṣèṣì bí eléyìí lóbìnrin, kó o ṣe kíni, kó o gbalẹ̀ yín lọ ni. O ti gbọ́.
Baálé mi, ẹ̀sùn mo wò ṣe ṣé mi mọ̀ ọ́ sọmọ ni, ṣé mi mọ̀ ọ́ sọmọ ni, níṣì wàá fọmọ ọkùnrin wà fi bú mi. Bàbá wo Elédùà lágbára Elédùà wo oyún tí bẹ́ẹ̀nù mi ọkùnrin làtìláti níwò ìbí sábì mi náà á ní ẹgbẹ́ ìgbẹ́jọ́ rẹ̀ sábì mi ni mi ìbá ṣe wípé lọ́dùà bọ́láwọ́ bàárẹ̀ ti mú oyún tí bẹ́ẹ̀nù mi ọkùnrin ní ẹbí àbẹ́rẹ́ tí wọ́n fọwọ́ ọkùnrin bú mi. Èmi ṣe bèbí náà wọ́n ti àyíyá kankan máa jẹ ebi ní ọjọ́ pa gbogbo wa kú àyè. Bèbí ó tó ṣe sí bẹ́ẹ̀ mọ bí síta. Ìwọ ọ̀pọ̀ ọmọ bomi sẹ́mi ni mò ń ṣe yìí dọ́mọ ni àbẹ́mi mò ń sọkùnrin. Bó ṣe wù ọ́ ló ṣe ṣe nǹkan rẹ̀ ewu tó sì wọlé dùn àlá òbí kalẹ̀. Èyí tó dá sí mi lára náà mọ̀ pọ̀ sẹ́bi mi ni. Ẹbí mi ni àfúrésù ní í ṣe.
Ọ̀kẹ́ tó láwà ń jẹ nínú ọlá rẹ̀, ọwọ́ àfọmọ náà bọ́kùnrin làǹtì làǹtì ọ̀dà mi ọ̀dà. Elédùn àwọn ọmọ náà yóò bí yóò tún fi kún un. Inú wa dùn, ẹ ṣé o.
Ní ilẹ̀ tí ń jẹ, ilẹ̀ tí ń mu. Musa, Musa, Musa. Àti gbogbo ìlú o.
Mo fẹ́ gba ẹnu bàbá olówó mo sọ̀rọ̀ lónìí torí ó kọ́ níṣẹ́ o, ṣùgbọ́n ó yẹ kí n sọ fún ni. Jíjẹ mímu ń wà lẹ́yìn èkúlé, ẹ̀yìn ẹ̀jẹ̀ àjẹyó yẹ tó dìlọ́ nílé ẹ́ èní à bí òun lẹ́nu inú ẹ̀ dojú ayé ni torí ẹ bàbá yóò bí wọn lónìí. Inú ìní dùn torí pé ọkùnrin làǹtìlanti ló bí. Mo ní kí ó bí òun là kọ́ báyìí ló gidàn mi. Gbogbo ẹ̀yin ará ìlú ẹ fọkànbalẹ̀ o, jíjẹ mímu ń wà lọ́gbà.
Ẹ kú oríire o. Mo kí gbogbo aráàlú o. Wọ́n ní ẹni máa bímọ.
Ó yayọ̀ fọlọ́mọ. Bàbá dédìí iṣẹ́, iṣẹ́ a máa de ṣíṣe ní o. Omi lè yó o. Bómi bá balẹ̀, omi á nípa.
Bẹ́ẹ̀ni.
Kó mọ̀ yìí kó máa nípa owó.
Àṣẹ.
Kó máa nípa ọmọ.
Àṣẹ.
Kó máa nípa àlàáfíà.
Bàbá.
Orógbó rẹ̀ yóò. Ó ní kọ́mọ̀ yìí kó gbó. Ó ní kọ́mọ̀ yìí kó tọ́. Èyí ó tọ́. Ó gbó.
Àṣẹ.
Ọmọ náà ń jẹ ní pálẹ́pálẹ́.
Obìnrin, obìnrin, bàbá, obìnrin.
Obìnrin yìí.
Bẹ́ẹ̀ni.
Obìnrin ń bikú.
Bẹ́ẹ̀ni.
Obìnrin ń bí àrùn.
Bẹ́ẹ̀ni.
Bóbìnrin ṣe ń bọ́ sẹ́nu ọmọ yìí. Kó máa gbó, kó máa tọ́, kó máa dàgbà ní, kó máa ní owó lọ́wọ́.
Àṣẹ wá. Ẹ ló kàn báyìí bàbá.
Àtàrẹ rẹ̀ yóò. Ṣọ́múṣọ́mú báyìí nílé àtàrẹ kú. Ilé ọmọ yìí kó máa kún fún Kó máa kún fáyọ̀.
Àṣẹ. Àṣẹ.
Kó máa kún fún àlàáfíà. Orúkọ ọmọ wa yìí ó yóò máa jẹ́ Ọlákúnlé.
Ọlákúnlé. Ọlákúnlé.
Àlàbí, àìfarabalẹ̀. Bàtà yìí ṣe báyìí ní ìsinyìí, tẹ́ ń kọrin, tẹ́ ń yanjú kọrin báyìí ní ìsinyìí, tí ẹ fẹ́ kọrin tó ọ̀gá àjàtà ni.
Ìpèlè o. Ó wà lábí tẹ̀jọ́ wò gùn. Ayé gẹ. Kí ló dé?
Màá fún àná o.
Àná nù. Wọ́n ní gbogbo bó ṣe ń jó tó ń rèjì níbi ìkọ́mọ lánàá. Gbogbo mo ń ṣẹ́jú sí ọ, ò mójú.
Níbẹ̀ ń lójú tiẹ̀ wà nígbà tó jó níṣekúṣe ni ó olójú robo kí.
Dóná o, ẹ dóná o, ẹ dóná o, ìnáwó gan-an lẹ wá ń sọ nípa rẹ̀.
O sì ń bí àbí? Ìkọ́mọ̀ kí débi wípé gbọ́gbọ́n kan sí.
Ṣé lóòótọ́? Ká ló wà nílé ni ó sí lé orúkọ ẹ̀gàn, ká ló wà nílé ni ó bá mọ̀ pé nǹkan kì í ṣe ṣe àràgó kódà gbọ́ngbọ́n kan sí.
Ǹjẹ́ o mọ̀ wípé bá ṣe ń jó, bá ṣe ń jó, bá ṣe ń jó? Mo jẹ́ kọ̀sọ̀ kó sáré sí ni mo tún jẹ́ lọ́nù fìlà.
Ẹ̀dùn náà, ẹ̀dùn náà, ṣé ká wá ní wípé ìnáwó kan tún lè ṣe ẹ̀ ní ìlú wa yìí tó tún lè nígbà ju ti ọbẹ̀?
Kò wá, kò wá.
Ṣé òun náà wà ní?
Ah, kódà iná wì ó dùn, kódà ó náà ń.
Ẹ lánàá yẹn mo jó jó jó, bẹ́ẹ̀ ni mo jẹran, mo mẹ́mu. Ẹ wò ó, àdúrà tèmi ń gbà ni pé torí mi ò bá ṣe tèmi ò bá yàn ọkọ báyìí, tèmi mi ò bá ṣe tèmi ò bá yàn ọkọ, irú ọkọ bíi Ọlámilékan yẹn.
Gbégbégbé gbogbo ẹnu ẹ sọ̀hún jẹ. Kí ló dé? Kí ló dé? Ṣé gbogbo ẹbí yín ṣé ẹ wáyé wá sí gbà ni? Bẹ́ẹ̀ ṣe ń wò yìí, àbúrò ọ̀kẹ́ ni o.
Tẹ́ tó dúró tí Ọlámilékan
pẹ́kípẹ́kí.
Ẹ máa wí, ẹ̀yin lẹ́ni.
Lókè tó jẹ́ wípé gbogbo ilé ayé ẹ̀ Ọlámilékan ní fi ń sìn.
Kò sí nǹkan tó kàn yín, nǹkan tó bá wù yín ni kẹ́ ẹ máa sọ.
Ó wù mí tá a bá ń bára wa yẹn jẹ́ a máa tọ́ra wa sọ́nà. Ẹ̀rí bí ọ̀kẹ́ àti Ọlámilékan bá ṣe dúró ti àwọn igbó dáa ni.
Orí yìí sọ. Orí yìí sọ.
Ẹ ṣe.
Ọmọ ẹgbẹ́ dàgbà
Ẹ ẹ lọ mú ẹ ti mú orí yín mọ́.
Ọmọ ẹgbẹ́ dàgbà o.
Yá lọ jàre, àwọn oníjẹkújẹ ní pẹ́.
Ọkọ o, ṣé ìwọ ni jẹ́ a máa lọ?
Ẹ kú oríire. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́dúà pàtí bímọ.
Ìyàwó mi ti bímọ. Èmi náà ní kí n ṣe tán kí n wá bá yín lọ́dọ̀ ìyá àbíyè ni.
Ìyá ayọ̀ láti mú abá ọmọ ṣe wàhálà kan
Wọ́n tó ṣe wàhálà máa ti kú oríire. Elédùà ọ̀bàdìlé wa lórúkọ jẹ́. Wọ̀mí, ó ti bímọ. Ó ti bímọ.
Bàbá ìwà ọkùnrin ló bí àbóbìnrin?
Kàkà kọ́sàn lára àyà àjẹ́.
Ní bàgbàlagbà ni yín wo ọmọlábí àbí ọmọ àbí ọmọ.
Obìnrin ló tún bí.
Obìnrin ló bí. Ìbí náà ni.
Ẹ jókòó, ẹ jókòó.
Ọ̀kẹ́ sì fi ń dá lójú pé tó bá ti dẹ̀mí tó bá fẹ́ bímọ ọkùnrin ní èbí.
Obìnrin ló sáà bí nísìnyí. Ẹ jókòó, ẹ jókòó.
Ayọ̀ abara títí o.
Ayọ̀ ni, ayọ̀ ni.
Obìnrin láì bí tó bá dẹ̀mí nísìnyí ibi ọkùnrin ló lélu àwọn ṣe fún un.
Wọ̀mí, gbé àkèrègbè mú bóde.
Bàbá ká ìyá olóbì. Awẹ́ ẹ jókòó, ẹ jókòó, ń bọ̀ awẹ́.
Awẹ́.
Mò ń bọ̀ o.
Ayọ̀ abara títí. Ibo ni ọ̀kẹ́ fi wá sí?
Ó fẹ́ lọ rògùrọ̀ lọ́dọ̀ ya ṣínà ni.
Èmi ò tiẹ̀ jẹun o. Ẹ wo bàbá kan, ẹ ti wá ń sọ̀rọ̀ bí ìwé báyìí, ṣé wá ya ọgbà òpònú báyìí tẹ́ ẹ máa wá sọ̀rọ̀ tí ò dá lójú ọmọ.
Ọmọ dùn mí o, ò ní làákàyè kankan kí n tún sọ̀rọ̀ lémi tì. Ẹjọ́ rẹ kọ́, ṣé gbogbo àwọn obìnrin tí ń bíjọ tí ń bíjọ bí obìnrin lákọ̀ọ́kọ́, bí ilé kejì, bí ilé kẹta, tànà wàá ṣàròlé fọmọ wa?
Ó wà lára yín.
Ó wà lára wa.
Ṣé ní kẹ́ ẹ lọ pa wọ́n?
Ó sì dùn mí ọ̀pọ̀ o. Tó bá jẹ́ ìyá mi ti ṣe nǹkan tó dáná, ó yẹ kán ti fi ẹ́ ṣe nǹkan àlejò kọjá wọ́n rọ̀hún rọ̀hún yìí.
Ni yóò sì fi wọ nìkan.
Ìyá olóbì, káti ẹ̀ wá sọ pé ìyàwó ọ̀kẹ́ ń bóbìnrin, tá a wá sọ fún lánàá pé ìyàwó rẹ̀ bóbìnrin o, ó sì fi wá síbi pé òun ń bọ̀. Èmi bí ṣe bí wọ́n fẹ́ lọ ra ẹmu wá ni kọ̀ọ̀rá wá títí èmi àti ẹjọ́ gbé bí ìlànà tí alẹ́ fi lẹ́ kó tó di pé àwa padà dé lóòrọ̀ yìí. Ṣé kò yẹ kó ti dé?
Àjàlá ta nà ẹ̀ mẹ́bẹ́ yìí náà ni mẹ́bí lànà tẹ́ làálẹ̀ fọkẹ́, òun ló ń tẹ̀lé rẹ, ẹ̀yin náà ni bóyá ti pàpà wá rí ẹni tí wọ́n fẹ́ bí àròlé fún un ló wà lọ nísìnyí bó bá dé ká máa gbọ́.
Ìyá ká, àmọ́ kò dá mi lójú pé torí pé mo bóbìnrin lọ́kọ mi ó ṣe kúrò láàyè láti ìrọ̀lẹ́ àná láàní fojú gánni rẹ̀. Mo jẹ́rìí ọ̀ká mi, ẹ wọ ẹ bá wá yín o.
Àbí?
Kò dá mi lójú pé torí ẹ̀ lọ́kọ mi ó ṣe kúrò láàyè.
Bàbá ká.
Ẹ ti bá rí i.
Lẹ́ka.
Ẹ kú ìjókòó.
Ṣé o ti bá wa rí ni?
Ẹ wo bàbá, mo ti káàkiri àbà, kò wá síbi tí mi tí ì dé pẹ̀lú àwọn dòǹgárì mi bàbá. Ìyá olóbì mi rí ọ̀kẹ́ tó ń já sí pé ìyá olóbì tí ọ̀kẹ́ bá wà nù àbà yìí, ibi tí mo gbìyànjú dé pẹ̀lú àwọn dòǹgárì mi, ó yẹ kí n lè rí ọ̀kẹ́. Ọ̀kẹ́ ò sínú àbà yìí mọ́. Ibi tí mo gbìyànjú dé mi ìlérò pọ́kẹ́ wà ní.
Ẹ lẹ́ o, ẹ lẹ́ o, ẹ ọ kalẹ̀ o, ẹ ọ dà báwọn ní ilẹ̀ wa.
Ibi ìlà wa.
Ẹ̀yin bàbá tàbí kí ló kọ yín bàbá? Ẹ ti ṣòfò. Ó ṣe yín. Àní mo ti rọ̀kẹ́.